Ẹ̀yin èèyàn tèmi, mo kí gbogbo yín níbikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ mi. Mo fẹ́ fi fídíò kan hàn yín. Mo ti rí.
Ẹ káalẹ́, ẹ káàsán àbí ẹ kúrọ̀lẹ́ ní gbogbo according to the time. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá agitation, gbogbo wa pátá la wà nínú system, gbogbo wa tá ti jọ ń ṣe agitation ní àjọ rán àwọn ọmọ yẹn níṣẹ́, látòrí bàbá Bánjí dé Ìgbòho dé gbogbo everyone, everyone in that. Gbogbo yín, mo dẹ̀ ní phone number dání. Ṣẹ́fẹ́ káàjọ bẹ̀rẹ̀ ni. Gbogbo ẹ̀yin tí mo ti mọ̀ pàdé nínú ìrìn àjò yìí, gbogbo ara rán àwọn ọmọ yẹn níṣẹ́. Tàdé jọ fẹ́ gba Yorùbá Nation ni. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá Bánjí, Ìgbòho Òòṣà, Onítìrí, gbogbo àwọn tó kù. Tí bá ní kí n máa list orúkọ, ilẹ̀ máa ṣú mi ní time. Ṣe fẹ́ ẹ fẹ́ dà sí, ẹ fẹ́ rò pé ẹ fẹ́ yọra yín, ẹ lè yọra yín. Tí gbogbo yín tẹ́ wá ń ṣe wípé kò sí ìtókàn yín, ẹ mọ̀ ń pa ẹ̀, ẹ fẹ́ mọ̀ ń pa ẹ̀ pa ni. Gbogbo yín àjọmọ̀ sí ni pé a fẹ́ gba Yorùbá Nation. Yes, gbogbo yín dẹ̀ ni. Tó bá jẹ́ pé wọ́n kóyàn, gbogbo yín tẹ̀ rò pé wọ́n ẹ̀ ń disclaim, disclaimer, disclaimer, ẹ̀ disclaim nothing. Gbogbo yín ni máa fún. Tó bá jẹ́ tòótọ́ ni anything fẹ́ ṣẹlẹ̀, gbogbo yín lẹ̀ ń lọ jail, gbogbo yín lẹ̀ ń lọ sí jail. Ẹ lè yọra yín bẹ̀. Nobody is coming out. Everybody must nínú kẹ́ cooperate, ká gbára lọ́wọ́ Fúlàní àbí ká bẹ̀rẹ̀ sí bọ́ sórí ara wa. Ìkan náà ló máa ṣẹlẹ̀. Ẹ rí i pé máa get away. Gbogbo ató táwa nínú agitation, gbogbo wa la mọ̀ sí bọ́n ṣe lọ sí radio station. Gbogbo wa ni. In fact, nǹkan tẹ́yìn ẹ̀yin tẹ̀sẹ̀ rò pé yìí fẹ́ yọra yín, nǹkan tẹ́yìn plan tẹ́lẹ̀ ojú gbogbo eléyìí lọ, tó yẹ pé ọpẹ́lọpẹ́ ìyá Onítìrí ló stop ẹ̀. Mi ò bá wọn sí meeting náà o, bọ̀ wọ́n pè ìyá yẹn lóru ni mo gbọ́. Wọ́n ní ẹ fẹ́ lọ jó, wọ́n ní lágbájá, àwọn side àwọn bàbá, pé àwọn náà rán wọn pé kán lọ jó airport, kán lọ jó gbá, kán lọ sí police station, kán lọ mú wọn bẹ̀, kán lọ pa wọn, kán lọ ṣe kinní kan. Ṣé ẹ fẹ́ gbogbo yẹn kó jáde? Gbogbo nǹkan tẹ́ ẹ ti sọ, gbogbo ohun tẹ́ anybody ti sọ, so kán kú kó everybody. Ṣé ẹ rò pé ẹ fẹ́ yọ ọ́nà ẹ̀ ní ẹ̀ lè yọ, àbí ẹ fẹ́ máa yọ àwọn kan, àwọn ọmọ ọlọ́mọ? Ṣe rí, they are intelligent engineers. Àti sọ pé àfẹ́ ẹ̀yìn tout wọn. So tẹ́ wá rò pé nítorí pé wọ́n ti kó ẹ̀yìn tout sí, ẹ wá rò pé ẹ fẹ́ máa ba gbogbo ẹ̀ jẹ́. Mo gbọ́ pé ọwọ́ yín, ọwọ́ session míì ló ń affect ìrìn àjò yìí. Bó ṣe kọ́ àwọn yẹn náà ní ọjọ́ tán lọ ṣe kinní nìyẹn, tán lọ sí Ọjọ́ta. Wọ́n ní ọwọ́ ẹ̀yìn side bíi ẹ̀yìn tẹ́ pín Yorùbá Nation sí méjì, ọwọ́ yín náà bá ń bẹ̀. So ẹ rò pé máa yọ, ẹ lè yọ. Gbogbo everybody tó ń ṣe agitation ló wà involved into this, and gbogbo yín lè wà responsible. Kò sẹ́ni tó lè yọ ńbẹ̀. Bàbá ò bọ́ nú ẹ̀, Chief Sunday Igboho ò bọ́ ńbẹ̀, gbogbo yín pátá. So kò sí ẹni tó bá rò pé òun fẹ́ ti nǹkan mọ́ Onítìrí nìkan lórí. Onítìrí gan ló ní ò jẹ́ kí gbogbo ẹ̀ ti bàjẹ́ tó yìí, kó bàjẹ́ ju báyìí lọ. Madam Onítìrí gangan ní ò jẹ́ kó bàjẹ́, tó ní pé a máa fi ẹ̀sọ̀ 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 la máa fi ṣe é. Kẹ̀ ẹ fẹ́ ní kó máa dàgbò ìgboro rú lẹ́fẹ́ ṣe é. So káwọn diaspora kó máa kówó fún yín, kẹ́ máa ná jẹ. Nǹkan tẹ́ ẹ fẹ́ nìyẹn. Kò lè work, kò lè work rárá. Ẹ lọ kó ìlà kúrò ní ojú ẹ̀kọ́, ẹ̀kọ́ kọlà, kẹ kúrò ní gbogbo orí yìí tẹ bọ́ sí yẹn. Kò lè work. Gbogbo everybody in the agitation is responsible for anything that happens along the line. You guys are responsible. Mo fẹ́ kẹ́ lọ gbọ́ sí etí yín, etí yín tó gbọ́ràn yẹn. Ẹ rò pé ẹ máa sọ pé àwọn kan ló ṣe kan. Àwọn gbogbo alájọṣe, gbogbo wa ni, gbogbo alájọ lọ sí radio station.
Gbogbo everybody ni, everybody. Bàbá Akíntóyè number one. Yes, gbogbo ẹnu mi gbà. Bàbá, ṣebí bàbá ni leader wa? So why tó wá jẹ́ pé bàbá ò sí níbẹ̀ mọ́ sí, bàbá á fẹ́ máa disclaim? Bàbá mọ̀ ń pa ẹ̀, gbogbo everybody ló mọ̀ ń pa ẹ̀. Yorùbá Nation là ń ṣe. Ṣebí shirt Yorùbá Nation náà rí lọ́rùn àwọn ọmọ yẹn? So kí ló fẹ́ máa yí disclaim? Kí ni disclaim mi tí bí ẹ̀ mọ̀ òyìnbó náà kẹ́ lọ tún Google ẹ̀ dáadáa. Ó dà pé ẹ̀ mọ̀, ẹ tètè lọ Google ẹ̀. Gbogbo everybody ló wà involved into this. We are all in it together. Whatever, àní Onítìrí gan lè jẹ́ kí ó ti kí matter ti worsen. Ọ̀nà tẹ́yìn fẹ́ gbé gbà ó ní láyé. Yes, ẹ̀yin di ọ̀tọ̀ òpònú aláyé bàjẹ́ gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, gbogbo má bẹ̀rẹ̀ sí mention orúkọ yín, ìwọ òmeyọ̀ Ọmọlúkà, gbogbo yín, DSS máa kó gbogbo yín ni. Yes, gbogbo yín, gbogbo ẹ̀yin idiot tí orúkọ yín ti wà níbẹ̀ báyìí, máa submit ẹ̀ fún DSS ni. Ẹ̀yin gangan lẹ fẹ́ ba ìlú jẹ́.
Wọ́n ń bá mi jẹ, àjọ ń jẹ ni, wọ́n ń jẹ nínú ọlá mi. Wọ́n ń bà mí jẹ́, wọ́n tún wá ń bà mí jẹ́, yóò padà bàjẹ́ fún wọn ni. Wọ́n ń bá mi jẹ.